Hello everyone, welcome to Toyeen Talks. Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so you will be notified for more upcoming video. And
Níbi onílé, ibi tọ́rọ̀ ti kọ́kọ́ dùn mí ní ọjọ́ kan tí wọ́n pe kí ló Gòrẹ́sì lọ́dọ̀ Bukky Jesse pé ibo ni iṣẹ́ dé lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ báyìí. The way bí Gùrẹ́sì gan ṣe ń ṣàlàyé, mo rò pé ṣé kò yẹ ká ẹ máa carry man yìí gan along nínú ìdá pé ẹ̀ carry man yẹn gan along mẹ́ ti yọ man yẹn kúrò nínú case yìí, tá a dẹ̀ lè dá ṣe, tá a lè dá ṣe. Ẹ wá ń reject everybody and block every road. Kí ló dé?
All right.
Tí ò bá lẹ́ni tó ń fún Wùmí nífọ̀kànbalẹ̀ lórí case yìí ni Wùmí ò ní rójú ráyè láti lọ ṣí ṣọ́ọ̀bù run kalẹ̀. Ọmọ yẹn ní èèyàn tẹ́ pé ó ń fún ní information nínú justice for Mohbad pé don't worry, wọ́n ṣáà máa wò ó tí ẹ máa worry, gbogbo ẹ máa tó tie down, because I don't get it. Ẹ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kò sọ̀rọ̀ nípa justice for Mohbad mọ́, kò sí blogger tó ń gbọ́rọ̀ justice for Mohbad mọ́. Ààrí nínú newspaper bí Wùmí sọ̀rọ̀ kan sí, wọ́n á lọ fáwọn newspaper lọ́wọ́, wọn á ti gbé e. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Báwo ni lọ́ọ̀yà ṣe máa wà? Kódà jáde tí lọ́ọ̀yà yẹn jáde lálẹ́, ó kàn downgrade rẹ̀ ní number one, because tó bá jẹ́ professional lawyer, kí ló tó lè type, tó lè ṣẹ́ ní ti kó post ẹ̀, everybody gbé ẹ́. Ah, ó ga o.
Ẹ kúrọ̀lẹ́ gbogbo lé o.
Yeah.
Mr. Muiwa.
Ẹ ṣe 2 2 minutes.
Lọ́wọ́ ya Mr. Baby sọ.
Ẹ jọ̀ọ́, ẹ bá mute.
Wọ́n ti change voice wọn.
Ẹ dúró jọ.
Tó bá wà online, tó máa pe Wùmí ní our wife. Ìgbà wo ni Wùmí di our wife again?
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ káwọn tí ò tiẹ̀ lọ.
Kúrọ̀lẹ́ gbogbo lé. Ẹ̀ka ẹ̀kú àtàná. Ọlọ́run akókó fún wa ṣe. Ṣé ti rí Bùrá Láti? Ètò tọ́lọ́run ní fún kínní tá à ń ṣe yìí, ó kàn kán àwa lójú ni. Ṣé bá rí i pé Mohbad, mi tiẹ̀ mọ̀ pé gbogbo kan báyìí lọ ní gbogbo ọ̀sán àná. When I heard it, mo fẹ́ cross títì ni mò ń gbọ́ wípé Mohbad tún ti dìde o. I never knew that something like this is happening. Torí mi gbogbo ẹ ti sú mi tẹ́lẹ̀, mi ìfẹ́ máa gbọ́ anything mọ́. But alẹ́ àná tí wọ́n á dé nìkan bíi 8, wọ́n á Bra Láti ṣì wá ń tà. Kí ló ṣẹlẹ̀ náà? Wọ́n yẹn ń pè mí náà, ṣàlàyé fún mi. Lóòótọ́ lóòótọ́, Mohbad ti dìde, because gbogbo nǹkan tí wọ́n ti bò mọ́lẹ̀ lọ́mọ yẹn tuntun ṣí fún wọn wípé wọ́n tún ti ń dàrú, wọ́n ti ń dàrú.
Wọ́n ti ṣòjóró o.
And Baba Mohbad Baba Mohbad
Ẹ bá power tap, ẹ power tap and follow the host, power tap and follow the host.
Bear me witness. Two lawyer la fún Baba Mohbad tó reject ẹ̀. We gave him one SAN and one good barrister. Baba reject ẹ̀, ó ní wọ́n ti lọ gbé Òdùmọ̀ṣù wá. Àwọn tó ṣe iṣẹ́ Adédoyin tí wọ́n tí Fálànà tó defeat wọn, wọ́n ready láti bá bàbá ṣiṣẹ́.
Thank you. No one.
Bàbá náà wò ó wípé wọ́n ti lọ gbé Òdùmọ̀ṣù wá fóun without you paying. Àwọn èèyàn ló fẹ́ fún ẹ ní lọ́ọ̀yà yìí. Bàbá reject ẹ̀ ǹjọ́ yẹn. Westo ó lè bí ẹ̀mí witness. Fọládì lọ ló lọ gbé wọn lọ́ọ̀yà yẹn dìde. Wọ́n pè ní wípé tó ń bá bàbá lè gbà fún un kọ́ wọn bá wọn ṣiṣẹ́ yẹn, torí pé àwọn náà fẹ́ retaliate pẹ̀lú Fálànà padà. Bàbá reject ẹ̀, wọ́n náà ti gbé Òdùmọ̀ṣù wá.
Àlẹ́ mi gan lọ contact lọ́ọ̀yà. Mo lọ nígbà tí wọ́n ń drag mi tí mo sọ̀rọ̀ public. Mo lọ contact lọ́ọ̀yà. Wàhálà, wọ́n fẹ́ fojú mi hàn màbo.
Ah.
Bọ́dá Láti. Bọ́dá Láti. Ẹ jẹ́ ń ṣe kíní, ẹ jẹ́ ń béèrè kíní kan lọ́wọ́ yín sà. Bẹ́ẹ̀ ṣe wà ń bíbà yín sìn, Ọlọ́run ò ní jẹ́ ká rí case o. Bẹ́ẹ̀ ṣe wà ń bíbà yín sìn. Ẹ rí mi rí lóòótọ́ o, social media náà ló dá gbogbo wa pọ̀, but at least wọ́n máa ní wípé lára àwọn panelist yín, ẹ sọ pé ẹ mọ onílé dáadáa.
Ah, ah.
Now, nǹkan kan wá ṣẹlẹ̀. Ẹ wá sọ fún mi pé onílé, Òdùmọ̀ṣù ni mo fẹ́ kó o lò ó. Ẹ get? Gbogbo àwọn commenters wá sọ fún mi pé onílé ò gbọ́dọ̀ lo Òdùmọ̀ṣù o, Fálànà ni mo fẹ́ kó o lò ó. Ẹ get? Tálẹ̀ rò pé màá lọ pẹ̀lú ṣá? Máa tẹ̀lé yín ní bọ̀dá Láti, nítorí pé mi àti yín tún ṣì ń sọ̀rọ̀ dáadáa ju àwọn lọ. Ẹ get? Ojú ti yín ni mò ń rí, mi ò rójú àwọn commenters.
Ibo ni bọ̀dá mú?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù mà, ẹ ní sùúrù mà. Ó ní point kan tí mo fẹ́ yọ jáde ńbẹ̀. Ẹ get? Ṣe rí, èmi sì ń sọ, mo sì ń dúró lé lórí. Ẹ get? Ẹ má ì jẹ́ ká blame bàbá jù lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Lóòótọ́ lóòótọ́, àwọn tó manipulate bàbá pọ̀. Ṣe rí, wọ́n lè ti lọ dúnkokò mọ́ bàbá yìí pé bàbá yín lẹ́mọ ṣe ṣáwọn tá rí rí lẹ́fẹ́ gba lọ́ọ̀yà lọ́wọ́ wọn. Tó bá ti dójú ẹ̀, ẹ má pè mí sí, ẹ má pè mí sí, ẹ má pè mí sí. Bàbá tó wà confused.
Débi wípé bí Mohbad ṣe ń fi àwọn ọ̀rọ̀ ikọ̀.
Ṣẹ́ẹ̀rí gbogbo àwọn nǹkan tí mò ń rántí Kí bàdá Múyìwá gan tó yọ owó nínú ibi tó ń lọ yọ owó, ó yẹ kán wá announce fún public kán tó lọ yọ owó rárá.
Kọrin wípé mi ò mọ̀ rẹ́.
Ok, a fẹ́ yọ nú owó GoFundMe o, iye báyìí la fẹ́ ná o, a máa yọ 2,000 nú ẹ̀ o, iye báyìí. Ó yẹ kí bọ̀dá Múyìwá wà tá kọ́ wá sọ fún public. Nǹkan tó nǹkan public ni, kì í ṣe nǹkan ẹbí. Ẹbí kọ́ ló dá owó. Ó yẹ kí wọ́n wá ta wá sọ pé ok, a máa yọ ẹ̀yin public o nínú owó tó wà nílẹ̀ o, 16,000 ló wà níbẹ̀, a fẹ́ ní ká yọ.
Kim K, I will block you. Kim K, please.
Ẹ wò, ó ti sú mi mẹ́.
Bọ́dá Láti, mo fẹ́ sọ kankan. Ṣe rí ọ̀rọ̀ bọ̀dà mi wá yìí, ó yẹ kéèyàn fojú alábọ̀dé tó wò wọ́n lápálá kan. Ẹ mo ti gbàgbé orúkọ daddy yìí, wọ́n máa ń gẹrun báyìí, wọ́n wá síbí báyìí lẹ́ẹ̀kọ́. Kí lorúkọ àwọn náà? Máa ń ṣe live video dáadáa nípa justice for Mohbad.
Di Naija.
Ní Naija.
Di Naija. Bọ̀dá yẹn, nígbà tọ́rọ̀ Mohbad hot, bọ̀dá yẹn ṣe fídíò wípé àwọn lọ síbì kan ní ibi tán nílùú táwọn wà, bóyá America or something like that, báwọn lọ síbẹ̀ wípé ṣùgbọ́n wọ́n sọ fún àwọn wípé wọ́n ní di family or bàbá ẹni tó kú káwọn tó lè ṣe anything, pé so ẹni tó bá fẹ́ fi rẹ̀ lẹ́ nínú family yẹn kán wá so that àwọn á mú wọn débẹ̀, wọ́n á lè ṣàlàyé everything tó ṣẹlẹ̀ nípa ikú Mohbad. Bọ̀dá mi wá dẹ̀ wà ní outside country. Mi tẹ̀rù pé bọ̀dá mi wà tó sọ yẹn, bóyá Nàìjíríà náà wà, ẹ̀ dẹ̀ wà níbẹ̀ yẹn, ẹ̀ lè contact irú máa yẹn, kẹ́ ẹ̀ dẹ̀ fira yín lẹ̀, kẹ́ ẹ jọ lọ síbẹ̀. Ọ̀kọ́ ọmọ Nàìjíríà ti ẹ̀ help bàbá Mohbad, kán fly wọn kúrò ní Nàìjíríà, kán mú bàbá Mohbad lọ, toró ń lọ ọmọ rẹ̀ kú, kó lè ṣàlàyé. Kò sẹ́ni tó turn up. Wọn ò turn up lórí ọ̀rọ̀ tí bọ̀dá yẹn sọ.
Àǹtí Zainab, ẹni zuru ṣé tí bàrà mú ìwà gangan nìkanu justice for Mohbad yìí. There are some things tí mo mọ̀ tí mi kàn ní sọ síta, tó yẹ pé gbogbo wọn tán jọ wà yẹn, anti-party game, wọ́n ti wọnú ara wọn, ti ní wọnú ara wọn. Àwọn Wùmí wà nù bọ̀dá láti nínú bọ̀dá mú ìwà yẹn. Àwọn Wùmí wà nù bọ̀dá mú ìwà 100, mo lè sọ dáadáa, 100, mo lè sọ dáadáa. But Mr. Muyiwa, ìkàrí yín, ẹ lead bàbá yẹn dáadáa. And onílé yìí tẹ́ sọ pé ká má fi gbogbo ara blame bàbá, ó yẹ kí bàbá mú òótọ́ àti èyí tí ò ṣe òótọ́, nítorí ìgbà tí wọ́n bench Fadilé, àwa là ń pariwo pé wọn ò jẹ́ kí wọ́n ríbi ṣe case yìí dáadáa. Mo lọ sí coroner inquest dáadáa, mo rí gbogbo nǹkan tí wọ́n ṣe bẹ̀. Wọn ò fẹ́ kí Fadilé sọ̀rọ̀ rárá gbà yẹn. Làwọn èèyàn ṣe dìde kókè, ẹ jẹ́ ká gbé lọ́ọ̀yà dìde, ká ṣe báyìí, ká ṣe gbá, ká ṣàwo. Ibo ni Múyìwá wà nígbà tí gbogbo àǹké gbàjarè? Ó wá di olówó tán, ìgbà tó ń sọ̀rọ̀ owó báyìí, a máa wálé ẹyọ kọ̀ọ̀kan. You see, you see now, wọ́n wá mú owó. Audacity wo ló ní láti lọ mú owó nínú àpò public? Tó bá fún ẹ ní power of attorney, inú ilé yín náà fún ẹ, wọn fún ẹ ní títà náà, wọn fún ẹ ní ti public. Ẹ mú bàbá yẹn, tẹ bá gbé lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kán gbóhùn ẹ̀ báyìí, ẹ tún sáré kojú ẹ̀ padà. Ṣé gbogbo àmọ́ pé ṣe lẹ̀ ń ṣiṣẹ́ fún Wùmí ni? Ọmọ yẹn ti rí pé DNA test tẹ fẹ́ ṣe yẹn, òun ló máa Ti fẹ́ dàrú.
Ẹ má tí bú wọn. Ẹ má tí bú wọn, wọ́n sì ń bọ̀ o, wọ́n sì ń bọ̀ níbí báyìí o, wọn ò ní wá mọ́ o.
Ó ti mọ̀ pọ́n ti fẹ́ da game yẹn rú, ó ti mọ̀ pọ́n ti fẹ́ da game yẹn rú, ló ṣe da gbogbo ẹ̀rú lánàá yẹn. Ọmọ yẹn ti mọ̀ pọ́n wọ́n ti fẹ́ ṣèkọ́ tí ò da, òun náà ṣe dàrú. Kí ló ń ṣe gbé bàbá kúrò Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀? À ní blame Oríyọmí tó sọ pé òun ò gba case mọ́ náà. Ìjọ tí bàbá ń bọ̀ lọ́dọ̀ yín, bọ̀dá láti á mọ̀ sí wẹ́sùn tó jókòó yóò mọ̀, ó mọ̀. Ìjọ tó fi wá sọ́dọ̀ yín that Monday, Ìbàdàn lákọ́kọ́ ní kọ́ lọ́kọ́ tó wá sọ́dọ̀ yín.
Ta ni?
Ìyẹn bàbá, ìjọ tó fẹ́ ṣe orin. Ìbàdàn lẹ́ni kọ́kọ́ kọ́ lọ lọ́dọ̀ kínní.
Ọlọ́run tí ẹ bá mi ṣe tẹ́ ẹ̀ jí bàbá oníbàbà gbé lọ́nà.
No, ọ̀dọ̀ kínní Oríyọmí la tẹ̀ ní kọ́kọ́ kọ́ lọ. Àṣé bàbá oní 70-30 ti pé Oríyọmí pé kọ́ tó bá bàbá sọ̀rọ̀ gbọ́dọ̀ fún un 25,000.
₦25,000.
Ẹ kọ́tẹ̀ tó bá sọ̀rọ̀.
Péré 25,000 ní African Television lọ béèrè.
Ìyẹn tún lágbára báyìí tó rí.
₦25,000.
Ẹ bá power tap o.
Ìgbà tí bàbá ò mọ ojú ibi tó fẹ́ gbà lọ mọ́ ni bàbá ló fi gbọ̀nà Ṣàngó lọ, lóní kí kíní pàdé òun lọ́nà, kí Bíntì pàdé òun kàn lọ sí studio.
Ah, ₦25,000 péré.
Kọ́ wọ́n lé gbogbo èèyàn lára bàbá yẹn.
Pé kó tẹ̀lé
Wọ́n lé everybody lára bàbá yẹn.
Ó ti ṣe Onítọ́bọ̀ táwọn èèyàn bá fẹ́ bá bàbá sọ̀rọ̀, wọ́n gbọ́dọ̀ máa fún ẹ 10,000. Nǹkan tí sister mi kan dì mọ́ wọ́n dè nínú ènìyàn pé bàbá ń béèrè pé kó máa fún òun 10,000 kan tó bóun sọ̀rọ̀. Irú rubbish wo nìyẹn?
Ilé ìtún ga o.
Kò ṣe pé àmọ́ gbogbo nǹkan tó lọ bọ́tà kò fẹ́ kí ṣé tí sọ máa sọ pé èèyàn fẹ́ ràn yàn lọ́wọ́, kéèyàn fún ara rẹ̀ kó dúró kó ràn rẹ̀ lọ́wọ́, because onírànlọ́wọ́ àyànmọ́ wà á máa wọ̀ ẹ́ tó bá gbéra ọ̀nà. Ọmọ tó bá gbé pa ìyẹ́ ẹ̀ ń gbé, ọmọ tó bá ti ṣí ọwọ́ sókè nìyẹ́ ẹ̀ máa gbé. À ń try láti ṣí ọwọ́ bàbá sókè gbà yẹn, wọ́n gbọ́dọ̀ mú ìwà lọ. Ibo ni mú ìwà ti yọ wá? At times your family could be your enemy. If Iya Mohbad can be standing against the death of his son, ipe ọmọ wọn ò ní rí justice, ta ni ò lè ṣe tó burú ju yìí tí mú ìwà ṣe lọ?
Ẹ̀dùn náà, ṣáà tí wọ́n bá mú bọ̀dá mú ìwà jà báyìí?
Àti ń bá wọn jà náà.
Ṣáà tí bá wọn jà ni.
Tí kò sí pátá ní bá wọn jà, tá pé wọn tí wọn dáhùn, tí wọn bá ti dáhùn lọ́la, a máa bá wọn jà.
Ẹwẹ́ má bẹ̀bẹ̀, ẹ̀yin náà wá dúró owó tán náà.
Tí wọ́n bá ti dáhùn lọ́la, a máa bá wọn jà gan.
Result wo lẹ gbà? Result wo lẹ gbà? Result tó dáa wo la gbà?
Ẹ jẹ́ Ah, ẹ má bá wọn jà o.
Wọ́n á rí orúkọ wọn, wọ́n á rí
Onílé, onílé, ẹjọ́ tó yọ lọ, ẹ rí fídíò tí Wùmí ṣe lẹ́nujọ́ mẹ́ta ẹ̀ tó ń ṣe "Hello guys, ọmọlẹ́ni kinní kan ṣe kinní kan."
Àní Túndé Ednut rádaràda yẹn náà tún promote ẹ̀. Túndé Ednut ò ní jẹ́yàn mọ́ ipò gbéwùmí bọ́ta, ò ní jẹ́yàn mọ́, torí gbogbo yín mọ̀ nǹkan tí Mohbad go through. You have your platform to fight for that boy when he was alive. You could not use it to fight for that boy. Ó wá gbéwùmí bọ́ta. Túndé, ó bá jẹ́ lóòótọ́ ọmọ Yorùbá ni ẹ, ò ní jẹ́yàn mọ́ fún nǹkan tó ṣe yẹn.
Bọ̀dá mú ìwà, ẹ máa bọ̀.
Ẹ ṣe gbogbo nǹkan tó wù yín, ẹ pọ ọmọ yẹn, ẹ tún ní ẹ fẹ́ jẹ, ẹ lè jẹ léyìí o. Ẹ di yẹ ẹ̀rà lọ ni. Mo sì ń sọ fún yín, ẹ di yẹ ẹ̀rà lọ ni. Ó ti dìde. Ẹ jẹ́ ká tún máa wò ó lọ láàrin 2 weeks, ká tún mọ bó ṣe ń lọ. Tí Zainab lè sọ̀rọ̀.
Bọ̀dá mú ìwà, ẹ jẹ́ n tún pé Mr. Múyìwá a lè ti bẹ̀.
Ẹ wá ń pè wọ́n, wọ́n wá gbé kọ́ọ̀lù wọ́n má gbé.
Ẹ lè blame Túndé Ednut. Ẹ mọ̀ pé tó yẹ kí Túndé Ednut fi iná pọlọ lórí fi pa lórí.
Hold on. Ẹ hold on.
Ó mọ́lẹ̀ ni.
Hello.
Hello, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kú iṣẹ́, Olúwa ràn yín lọ́wọ́. Mo kàn ní kí mo wá sí ìrántí yín ni sà. Ṣé ẹ mọ̀ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń gbà yẹn, ó ló máa take care of everything, pé òun ò fẹ́ k'anybody dáwó. But this is Aunty Bukky that said that rárá o, kí Bukky Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa ṣe tiẹ̀, káwọn náà máa ṣe tàwọn. Kódà ibi tán lóyìn òsì Ọlọ́run wà ń bẹ. Yèyé Kúdí sọ, ó tún sọ lórí platform ẹ̀ pé ẹ jẹ́ ká fi gbogbo ilẹ̀ fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ó lóun máa ṣe kínní, ó ní ká má dá kọ́bọ̀, òun á take care of everything. Yèyé Kúdí sọ, Bukky ló sọ pé kò sí nǹkan tó jọ àwọn náà láti ṣe, àwọn láti gbé GoFundMe jáde. Ẹ understand? Ṣé bí this Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà ló wá sí Èkó, ló rán lọ́ọ̀yà kan wá sẹ́kọ̀ọ́ tó ní kán wá bail àwọn èèyàn kẹta lẹ́yìn àrífà tí wọ́n mú, tó ní kí lọ́ọ̀yà kan wá kó wá bail àwọn yẹn, wọ́n dẹ̀ bail wọn out. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ mi ti wà pẹ̀lú ẹ̀sìn is well to do man. Tó bá lò máa ṣe nǹkan, máa ṣe ẹ̀ṣá fúnlẹ̀, ẹ jẹ́ kó ṣe ní time ẹ̀ pọ̀, torí pé àwa Yorùbá àti gba wájú àti gbẹ̀yìn, gbogbo ẹ̀ la sọ pé a lè dáṣe, a lè dáṣe. Òun náà ló wá, òun ló bá wa débi tá a wà lẹ́yìn ìsìn, òun náà lè máa padà wá lọ bá báyìí sìn. Ohun téèyàn lè ṣe ni pé kí àbá bàbá Mohbad wọ́n yan àwọn èèyàn wọ́n tó lọ bẹ́ máa yẹn tó ọ̀bẹ ti jájọ́ wa lọ́wọ́, ọ̀bẹ ti gé wa lọ́wọ́, àmọ́ ibi tá a fẹ́ gbórí ẹ̀ sí mọ́ o. Ẹ̀jọ̀ torí kó jọ kó rí open, kó wá stay, everybody stay clear, kó má dá sí mọ́. À ń dáwọ́, à ń ṣe kankan mọ́, k'anybody má dá for that time tí máa yẹn bá ṣe lọ́wọ́. That is the only way out.
All right.
That's the only way out.
Bọ́dà láti, bọ́dà láti.
Ẹ́.
Ṣé o rí pé nígbà tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kí ara bọ̀rọ̀ yẹn, ẹ bọ̀dà láti, má bínú, ẹyẹ sáré sọ kínní. Ẹ rí pé nígbà tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kí ara bọ̀ ọ̀rọ̀ yẹn, ẹ rí pé àwọn Wùmí, àwọn team Wùmí, ojoojúmọ́ náà máa ń ṣe, wọ́n á ṣe live video látàárọ̀ ọmọjúmọ́ ní kẹlẹ́lẹ́. Ara wọn ò balẹ̀. Yá Mohbad gẹ̀rí bó ṣe ń gbọ̀n ni pé ṣé kí ni Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fẹ́ ṣe? Pressure yẹn mú wọn gidi gan ni, because n tó ń kú mi wá ń ṣe ni pé ẹ fẹ́ kí information, because tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá kí ara bọ̀rọ̀ yẹn, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa mọ information. Ẹ ẹ̀dẹ̀ fẹ́ káwọn aráàta máa mọ, so that ẹ lè máa back Wùmí, ẹ ń back Wùmí up ní nà. Ọmọ yẹn rẹ̀ balẹ̀ gan ni nà. Kí ló ṣẹlẹ̀? Wàhálà wa ti pọ̀jù lórí justice yẹn. Máa wọn tó lọ sí prison nítorí ọ̀rọ̀ Mohbad ni. Tó bá dẹ̀ mú àwọn òsì báyìí, a ní gbọ̀n kankan látọ̀dọ̀ yẹn. Yín gò kí n type anything sórí platform yín. Ṣé tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá wà ń bẹ̀, ṣé wọ́n lè máa kó àwọn òsì kíkó tó kó wọn náà fi pa a lot of people lẹ́nu mọ́? Mo mọ àwọn tẹ́pẹ́ wọn máa ń ṣe show tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ́pẹ́ wọn ò ṣe show mọ́ lórí ọ̀rọ̀ justice for Mohbad. Game náà ń play ní ìsìn. Mo lè ká bí mẹ́ta tí mo máa ń lọ platform wọn. Ó ní gẹ̀ẹ́kan báyìí, ó máa ń ṣẹ́jú bíi bèbí ni, kò gbọ́ Yorùbá báyìí. Gẹ́ẹ̀ yẹn kò ṣe ní tìmọ̀ nípa justice for Mohbad ìgbà tó ti rí pé wọ́n ń kọ́ everybody. Ẹ mú Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yọ owó ẹ̀ kúrò láwo. Ọ̀rọ̀ tí woman yẹn sọ, mo rántí Yèyé Kúdí sọ pé owó kílẹ̀ ń ta.
Nídìí láti dáwó mọ́. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yóò máa ṣe kínní òótọ́ láǹtí Búkì sọ̀rọ̀ yẹn lóòótọ́ pé ẹ irọ́ o, kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe tí àwọn máa ṣe tàwọn o. Ókè títí wá tá a wá ṣe ń sìn yìí, result dà? Result dà lórí ikú Mohbad for one year and how many months? Wùmí dẹ̀ ti move forward. Àwọn èèyàn kan sọ pé ẹ ṣe nítorí pé Mohbad wá kú kó má move forward ni. Ṣó lè jẹ́ Wùmí ló kú kó má ti type ọmọ yẹn pé òun ló lo ìyàwó ẹ̀, wípé ó lò ó ni láti fi nókìkí? Ṣé wọ́n ní ti gbé bàbá Mohbad gan tó bá rí Mohbad gbé? Ṣé wọ́n ní ti kó gbogbo ẹbí alọ́ba bọ̀dà tó ń sọ pé àwọn yìí ẹbí làwọn ẹbí là? Ṣé wọ́n ní ti mẹ́ni gan kẹ́ lọ́mọ fi okó jẹ ẹ̀wà tí ò jiná nínú prison? A nídìí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ o. Gbogbo ẹ̀yin ó sì ẹja máa nagun Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ o. Bàbá, tẹ́ bá fẹ́ lọ ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, bàtà ẹ mọ̀ sọ fún ọkùnrin mi wá gan. Ẹ dá lọ, ẹ̀yin lọ́mọ yín kú. Ẹ gbé ẹrù yín bí tó ti wúwo kọ́mọ aráyé lè bá support yín. Àwọn òfò ọkùnrin mi wá tó dùn mọ́sùn mọ́ o. Ó ti tó ẹjọ́ nítorí Ọlọ́run. Kí ló dé? Kí ló dé? Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, á nídìí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fún Wùmí ní pressure gbà yẹn. Ẹ rí bí Wùmí ṣe rí gbà yẹn ni. Ẹ ṣé bí ojú Wùmí ṣe rí gbà tí Mohbad kú lójú ẹ̀ rí ń sìn ni, tójú wú bí ẹni tó lọ kọ bíríkìlà ẹ. Ọlọ́run á bí yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ń da justice for Mohbad rú, tẹ́ ń block ọ̀nà, tẹ́ ń fún Wùmí ní information àti bàbá Liam, Ọlọ́run á bí yín o. Ọlọ́run á bí yín o.
Mr. Muyiwa, ṣá ti ń jà nìyẹn ni? Mr. Muyiwa, ṣá ti ń jà ni?
Ẹ fi wọ́n lẹ́ẹ̀kan máa gbé e. Eléyìí tó ń ṣe yìí ló dangerous jù. Kán tiẹ̀ gbé kán náà wọ́n busy. Èyí pé à á sọ̀rọ̀ lọ́la, ṣé kò better? Ẹ fi wọ́n lẹ́ẹ̀kan máa gbé e. Eléyìí gangan ló le jù, ló léwu jù fún wọn. Eléyìí ló le jù, ló léwu jù fún wọn. Kíákíá nísìn, orúkọ wọn á jáde sí gbogbo àgbáyé.
Ṣèbí wọ́n ti sọ pé kí wọ́n sún òun àti lọ́ọ̀yà ọ̀ràn tó ń gbé kiri, kí lẹ tún pè fún náà?
Hello.
Wọ́n ti ọjọ́ kan tí Yèyé Kúdí ṣe láìfì.
Mummy Zainab, Mummy Zainab, ẹ má bínú. Ẹ wò, báwo wá la ṣe wá lè bẹ̀rẹ̀ pẹ̀lú Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn again báyìí, tó bá jẹ́ pé ó lè gbàyàn padà? Àwọn wo ló máa bá sọ̀rọ̀? Ṣé bàbá nìkan ni àbí àwọn ẹlòmíì máa join
Hello?
Hello, Bọ̀dá Láti.
láti bá
Yeah.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lé bàbá o, bàbá ní ò lọ bẹ̀ mọ́ o.
Ẹ káàárọ̀. Ṣé mọ̀ pé nǹkan tí mo sọ náà làwọn tí yẹn ń sọ lórí show sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ la nídìí.
Àwọn náà pẹ́sẹ̀ntì bẹ̀ mọ́ o.
Òun náà dẹ̀ mo sọ lórí show láàárọ̀ ìpẹ̀lú yìí.
All right.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ la nídìí. That is the only way forward. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ló lè bá wa ṣe.
Mú ìwà rẹ̀ kí bẹ̀rẹ̀ kí bọ̀dà mi kí bàbá lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ mọ́ o. Mú ìwà rẹ̀ kì í ṣe bí bàbá o. Eré àbúrò lásán ni, kò ṣe blood bàbá o. Tọ́gbẹ́ bẹ́ẹ̀ blood bàbá ni nǹkan tó ṣe kò ní ṣe o. Ìka ní o.
Because ká tiẹ̀ wá solution apart from pé àti ẹ̀ ń wá kán wá rojọ́, kán wá ṣàlàyé, ká tiẹ̀ káwa tiẹ̀ ní.
Tẹ̀sí tó kèmí pẹ̀lú owó mọ́ kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá wa fi ara bọ̀rọ̀ ìlú kù báyìí.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sáré sọ̀rọ̀, ẹ jọ̀ọ́?
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ sá.
Yeah, God bless everybody. Ẹ jọ̀ọ́, nǹkan méjì kankan mo fẹ́ sọ. Ẹ jọ̀ọ́, ẹ má bínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Lálàkọ́kọ́, ẹ mọ legal team yẹn, kò sí nǹkan kan tó ń ṣe. Ẹ mọ̀ tí mo sọ bẹ́ẹ̀ ni pé ẹ̀ ń báyàn jà,